Fẹ́lẹ̀ àti ṣaṣọ lójú ẹ̀ àti lọ́ọ̀ṣì ẹ̀ lábàgàbà àti akíwẹ́. Ó máa bá bẹ ní bookshops káàkiri Alábí ó látọ̀ lánàá. Látọ̀ lánàá, ó máa bẹ ní bookshops. Gbogbo bí wọ́n bá ti ń tàwé kí wọ́n lọ́la àbága Alábí ẹwọ́n bẹ̀ ẹbìrì ẹ̀ lówó ló máa látọ̀ wálé Ọmọtọ́lá. Ọ̀gá àbúrò ọkùnrin àbáká lọ́ọ̀bí lẹ́kún fẹ́rẹ̀. Launching of a book on Asolo, 11th of June, 2026. Ọjọ́ kọkànlá oṣù kẹfà ìyá 2026, ọdún 2026, Àlàbí Ajíwá ẹgbẹ́ African Shrine lára NUT ìbẹ̀ lára Ajíwá wàhálẹ́ ló pe gbogbo ajá àwọn tọ́lá olórí èkó ẹ̀kọ́ gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ làwákàwá sóní pẹ́lẹ́ èkó olórí ẹ̀kọ́ wa nìyẹn Mr. Ekomania ìdílé ọ̀tẹ́lẹ̀kọ̀ lóko àlàbí abá àdúgbò ẹkún ilẹ̀ àbáta wà wá sọ́bà lọ́wọ́. Àánú lórí gbà àwọn èèyàn tó ń kọ̀wé, ẹlòmíì ti ń kọ̀wé ní ọdún 15 sẹ́yìn, kò ní kọ́ tán bí bá ṣe ẹsẹ̀ níbi ìgbàgbé jáde àbí ara mi níbi bí wọ́n ṣe lọ́ṣù. Ẹlòmíì ti ń kọ̀wé ẹsẹ̀ àbọ̀ yìí ti mẹ́rin pẹ́ o, kò tí ì rí kọ́ tán níbi tó máa gbé jáde níbi bá ṣe lọ́ṣù. Kò tí pẹ́ sẹ́yìn bẹ̀rẹ̀ láàbàkàbà àti Ọlọ́run bá sọ pé yes, Ọlọ́run bá sọ yes bí ìtìyẹ ní sókè òun làbàkà àbí ajẹ́rẹ́. Ọlọ́run bá ṣe sọ yes, àwọn ọ̀gá ọ̀gá àwọn náà tó bá ṣẹ́ sí. Ẹ àwọn ọmọ Táyọ̀ ọmọ bàbá wòlíì ní lásàmájà, àwọn náà wọ́n bá ṣe sí Alábí ojú wọn pé yes. Àwọn ọ̀gá ẹgbẹ́ abẹ́rẹ́ sí ní ìfàgbọ́rọ̀ o, àwọn náà wọ́n sọ yes. Àwọn ọ̀sùn láì máa rọ̀ yìí wọ́n sọ yìí dání wà wọ́n sọ yes lọ́sọ̀. Àwọn ọ̀gá jagunjagun àjíbọ́lá làwọn àwọn sọ yes.